I mean freaky. How freaky we are, me and my girls. Babes, should we show them? Yeah.
Ìwọ nìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi, bí mi ò rí ọ mi ì lè jẹ, mi ì lè mu. Ẹ ẹ ọ̀rẹ́, inú rẹ sì ń dùn torí pé o wà nípò àtàtà lónìí. Ayé fẹ́ rí ọ, olówó lọ́wọ́, olóbìnrin ń pọ́n ọ lé, òun ni wọ́n ń pè ọ́ nífẹ̀ẹ́ ayé wọn. Ìwọ dẹni kó sáfẹ́rẹ́ fún díẹ̀, kó wá wo ohun tábo padà wá wí lẹ́ẹ̀kùlé.
Ẹ̀yin obìnrin, ọkùnrin ò tí ì rí ìhòhò rẹ̀, ó ní wọ́n ń pè ọ́ lóríṣiríṣi orúkọ tí ìyá àti bàbá ò sọ ọ́. Honey, darling, sweetie. Ọkùnrin ò tí ì bá ọ lájọṣepọ̀, ó ní wọ́n ń kówó, wọ́n ń kẹ́ ọ lójú, wọ́n ń kẹ́ ọ nímú. Jẹ́ kí wọ́n rí ìhòhò rẹ tán, kó wá wo bákọ ó ṣe dà ọ́ nù bí èpo ọsàn.
Ah, obìnrin.
Ọkùnrin,